Oníta ìsí o. Àdìsá oníta
Àtẹ̀dẹ̀dùpẹ́ ìní ṣe yàtọ̀, ìní yàtọ̀, ìní ṣe búgẹ́rẹ́, ó ṣe búgẹ́dẹ́.
Ẹni mọ òkú ìjọ̀gbọ̀n
èdè rẹ̀ yàtọ̀.
Ìjọ̀gbọ̀n
Ọṣẹ ìgbéra ó jẹ́ gidi. Ire kan ń bọ̀ rí ẹ̀. Ìjọba ti jáde kí dèdè rẹ̀ yàtọ̀ bá ire kan ń bọ̀ rí ẹ̀. Ire olóku, ire ọlọ́ọ̀sà, èmi rẹ̀ kó máa wá wá.
Eléyìí. Ó yá. Four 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 four. Ó bá ọ̀gbẹ́ni. Seven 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 seven. Ah, ọmọ oró, ọmọ oró, kí ló ṣẹlẹ̀ last minute? Èwo ń wèrè náà? Èwo ń wèrè baálẹ̀?
Kí n ṣàwọn eléyìí? Wọ́n bẹ̀rẹ̀.
Ní sùúrù, àlàyé.
Kí ṣe kẹfà.
Baálẹ̀.
Ẹ bẹ̀rẹ̀.
Ní sùúrù.
Ẹ bẹ̀rẹ̀.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ má máa bára yín kò dì mú. Bẹ́ẹ̀ ṣe ń dá òwò ọ̀hún lẹ ládùúgbò nìyẹn. Kí lè ń fà?
Ẹ má dá sí ẹ.
Kí lè ń bára yín fà? Ẹ má má dá àdúgbò láàmú. Kí ni dé?
Ẹ bá àníkẹ́ má dá sí.
Ká máa lọ, ká máa lọ. Ní ò bá dé, ẹ òun olúwa rẹ kò ní lè sùn. Bẹ́ẹ̀ ṣe ń bẹ̀rẹ̀ rí ẹ̀. Bẹ́ẹ̀ ṣe ń bẹ̀rẹ̀ rí ẹ̀.
Ok.
Kẹ́ńfà, kẹ́ńfà.
Ẹ ṣé bàbá, gẹ́gẹ́ bí àgbàlagbà. Ẹ wo bọ́ yìí, òde lánàá ó jẹ 40,000, mi ò bínú. Òde láàárọ̀ yìí, ó kọ́kọ́ jẹ 20 bay, ó lọ, ó padà wá. Ó dẹ̀ tún wá jẹ́wọ́, èmi gbà pé ó wà nílẹ̀ lọ́wọ́ èmi, ó lè jẹ́wọ́ tèmi. Wàhálà èkó sówó lọ́wọ́ ẹ̀. Dẹ̀sẹ̀tù ẹ̀ tàbí kó fún lówó tiẹ̀ kó máa lọ òní rárá. Ó dẹ̀ jẹ́ ká máa play lọ, kò sájẹsẹ́, kò sájẹsẹ́kè, ó dẹ̀ fẹ́ máa lọ.
Ẹ ìwọ náà ó jẹ wọ́n lówó. Bí o jẹ wọ́n lówó tán, kí ní tí wọ́n náà fẹ́ láàsì wọn? Bọ́n ṣe ń ta kìnní nìyẹn. Bó bá jẹ líjọ́ ò bá jẹ ìjọ wọn náà bá lulẹ̀, àwọn náà ló máa gbé ẹ láàsì wọn. Kó bá máa láṣọ, ó jẹ lánàá, ó jẹ lónìí. Ẹ kílẹ̀ fi ń jẹra yín gan?
Dáìsì ni bàbá.
Dáìsì ló fi jẹ 40.
Dáìsì ni. Bóyá ń jẹ́ nìyẹn, bóyá ń jẹ́ lọ.
40,000 lánàá.
Ó jẹ náà, ó tún jẹ 20 lẹ́nì.
Dèdè iṣẹ́ tí mo ṣe lánàá, dèdè lẹ́yìn tí mo yọ owó dìlìfà, tí mo yọ owó epo, dèdè ohun tí mo rí mú lọ lé ètò kò tó 2,000 lè wọ́n jẹ 40 ló wà fẹ́ láàsì àwọn èèyàn ó mórè.
Ohun tẹ́ fi sọ̀rọ̀ ẹ̀ gan ẹ̀ gan ẹ̀ ṣe bí onítẹ́tẹ́.
Adé oògùn náà fi yọ lójú mi.
Ẹ mọ̀ pa dáìsì.
Mo náwó fi gọ̀ bí wèrè ó rò adé ọgbà lójú mi ni, ọgbà lójú mi ni. Ọlọ́run ní ọ̀dà kọsẹ̀ jáyé mi, ṣé ní ọ̀dà kọsẹ̀ jáyé mi kọ́ dà báyìí wà iṣẹ́ òdà sí ìsìjọ sójú.
Akọ́sẹ̀jáyé yín.
Èèpà àdé.
66.
66.
Bàbá, ẹ máa bọ̀ lórí ìta bẹ̀. Bàbá, ìta la wà.
Máa rẹ̀yìn sí kòlòbò. Àdé dédé mi fígọ̀ ni ibi tèmi wá wà rè o. Ṣé mo kò lítà ìsín ni mi kí n bá jẹ yín tán, mo ń lọ ọ̀rọ̀ yẹn ń búra yín so èsà jẹ̀sẹ̀kè, èsà jẹ̀sẹ̀kè, kí n bá parí dèdè ń wà lára yín, mo ń lọ o.
Ẹ tẹ bá ti jẹ, ti jẹ náà ni.
Mo ń lọ o.
1,000. One one b.
Máa jẹ yín.
1,000 àbá.
Ó yá.
Ẹ seven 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 seven.
Mo ń wí fún ẹ, mo ń wí fún ẹ.
Seven seven seven.
Mo ń wí fún ẹ. Ọlọ́wọ́ fígbà àkọ́kọ́, ẹ̀yin dà, ẹ̀yin tẹ́ ẹ̀ nílé ayé, ẹ̀yin dà? Ó yá, jù wọlé.
Bàbá Ìjẹ̀ṣà, bàbá Ìjẹ̀ṣà.
Ṣé mi sọ fún ẹ?
Bàbá ẹ lọ́wọ́ fígọ̀.
Síìsì méjì ni ẹ. Ojú yìí ti bo, ojú yìí ti bo.
Bàbá, ẹ jẹ́ ká lọ tútù bè.
Tútù tí mo jẹ yìí.
Ẹ jẹ mí bàbá, ó wà nílẹ̀.
Wọ́n nù ní tèmi sí mo gan. Ó yá, àdé tẹ́tẹ́.
Ẹ gbà, ẹ̀yin lẹ kọ́, ẹ̀yin lẹ ta tọ́.
Ìwọ ni kò ta.
Kí n ta.
Ìwọ ni kò bẹ̀rẹ̀, ìwọ ni kò bẹ̀rẹ̀.
Ó dà.
Àdé oògùn náà fi yọ tẹ́tẹ́ lójú mi.
Híyà híyà.
Okolo okolo méjì okolo. Okolo ní. Ayé alẹ́ ní dédé ẹ̀.
Double six, double six.
Ẹ yọ.
Double six.
Ẹ kílẹ̀ ń yọ̀ fún? Kílẹ̀ ń yọ̀ fún?
Double six.
Kí n bá dà sí six, double six.
Ẹ adé tuntun mú.
Ọ̀rí kílẹ̀ ń yọ̀ fún? Tèmi náà bá dàrú rẹ̀, mo bá rí ẹ̀. Okolo má ṣọ̀rẹ́ mi o. Síìsì méjì gbé wọlé.
Ọ̀gbẹ́ni, kó mi, kó mi, kó mi, kó mi, kó mi. Bàbá mọ́ yín lọ sí o.
Túnẹ̀ ló kù níbí.
Ẹ já lọ tútù tó wà ń bẹ̀.
Kátà tútù yìí.
Tútù tó wà ń bẹ̀ àbá.
Èdè tó kù nìyẹn o.
Ó yá o.
Ẹgbẹ́ irọ́, èmi ni kí n kọ́kọ́ ta.
Ẹ̀yin lẹ́kọ̀ọ́.
Ẹ mi mọ̀ tẹ́ ń ṣe. Ìwọ ló ń kọ́kọ́ ta látàárọ̀. Má bójú mi jẹ́ o. Ẹ má bójú mi jẹ́ o. Ẹ̀yàn lọ́wọ́ fi gọ àkọ́kọ́.
Ah.
Kò lè bá Okolo méjì ní okolo okolo.
Double six, double six, double six. Bàbá, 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 ṣé ẹ ní fóònù?
Ah!
Ṣé ẹ ní fóònù?
Dandan tí mo pa látàárọ̀ lẹ jẹ yẹn o.
Ẹ lè jáwọ́ yín padà náà, àkọsájẹsẹ̀ èmi ò ń sékè.
Mo ó dà kí n bá fóònù mi lẹ̀ lè máa fi sí.
Ọ̀ ó yá, 2,000.
Ẹ lají gbé fóònù gidi máa ní ẹ ṣé ẹ rí rọ́bà lára ẹni.
Ẹ kò sí wàhálà, 4,000.
10 ní 10.
6,000, bàbá, tẹ́ bá ta, tẹ́ bá tẹ́, ẹ máa lọ.
Irọ́ tẹ́tì
Ẹ máa lọ, ẹ máa lọ. 6,000, ẹ kó six lé.
Ẹ kò six lé.
Kó six lé.
Ẹ kò lè.
Kó 6,000 lé.
Kò lè.
May God allow them, make them.
Kò lè. Máa jẹ yín o, máa rẹ̀ yìí sí kòlóbó o.
Yeah.
Ọ, kí ni?
Double six.
Are you playing? What type of playing is this?
Double six. Double six.
Ah!
Double six.
Mo mọ.
Double six.
Àlálẹ̀ ẹlẹ̀ yìí ẹ nìjẹ́ kójú tì mí. Oro.
Ó yá, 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 ẹ park, ẹ park, ẹ park.
Oro.
Bàbá, ìwé mọ́tò ìdá wà mẹ́ ó pé.
Ṣé pé kí n fi ta?
No, bẹ́ẹ̀ lè fi park owó yín ní bá ń kó àwọn fóònù mi.
Ẹ kílẹ̀ wá fẹ́ kólé.
Eléyìí 13 Pro Max ni.
Ó wá tó mọ́tò mi.
Ah ah, 1.5 lélẹ́yìí nìkan. Màá dẹ̀ fi eléyìí sí. This is 130. Gbogbo owó tó yẹ wà níbí fóònù yín ti tẹ́lẹ̀. Màá fi sí. Gbogbo owó tí a ti ń ta látẹ̀kan, màá tún kólé. Tẹ́ bá jẹ, ẹ máa gbé gbogbo ẹ lọ.
Má fi yẹn wẹ̀ ìsìnkú olóbo ni o. Mi ní ṣàánú ẹ rárá o. Ẹ ajẹ́jẹ tán lè léyìí o. Kí n là kórè wá.
Kọ́kọ́rọ́ mọ́tò dà, ìwé dà?
Hey,
Rọ́ọ̀nù.
Máa fi dán wọ̀nyí.
Ṣàlàyé wa báyà, má bá mi wá báyà lẹ̀.
Dédé ohun tó ń jẹ́ wèrè.
Ṣé ìwé mọ́tò rè?
Dédé àdédé.
Ṣé ìwé yín pé ẹ kó wa?
Dédé ohun tó ń jẹ́ wèrè. Máa wẹ̀ sí wòìwò. Máa wẹ̀ sí kólóbó.
Ẹ kólé, ẹ kólé, ẹ kólé, ala kólé, ó yá.
Máa wẹ̀ sí kólóbó.
Ẹ gbà, ó yá. Sọ àlàtẹ bá dẹ̀ jẹ́, ẹ máa kó gbogbo ẹ lọ, kí la fẹ́ ṣe?
Èmi lè kí n tún kọ́kọ́ ta.
Ah, ẹ ta.
Èdè ń kù láì lọ́rùn. Ọkọ ọlọ́kọ̀ ó ṣàní lọ. Gbóni fẹ́ sórí burúkú. Ayò!
6 5 6 5.
6 5. Ìgbà tí wọ́n wá rí i pé mo fẹ́ jẹ, ó wá sáré wá bí, ó sáré wá bí, ẹ ayò nìyẹn, 6 5.
Ẹ jẹ́ ká share everything, ká má ta mọ́.
Kẹ má ṣe kí ni mọ́.
Ẹ mọ̀ ń wò pé ẹ mọ̀ ẹ ti dá 6 5. Mi ì dẹ̀ fẹ́ issue láàrin mi àti pé kóníkà kúkú pin ẹ ká máa lọ.
Ìgbà tó rí pé mo fẹ́ wẹ̀ sí, ó ti máa pé kolo ló máa dà, mo fẹ́ wẹ̀ sí ṣá.
Kò sí wàhálà, bá mú fóònù, ó yá, máa bá mi record wọn. Ẹ bàbá, ẹ ẹ̀yin lẹ sọ pé ẹ fẹ́ gbé mọ́tò yín wá, á fipá mú yín o. Bàbá, ó yẹ sọ sí kámẹ́rà fóònù.
Mo ti jẹ, mo ti da 6 5, èsì jàyà, èmi wà, èmi lè gbé mọ́tò mi wá. Ó ti rí i pé mo fẹ́ wẹ̀ òun sí kòlòbó, ó ń dọ́gbọ́n ni o.
Wọn ò dẹ̀ fipá mú yín.
Ó ń dọ́gbọ́n ni. Mọ́tò mi ni mo fi ta, mo dẹ̀ ti da 6 5, mo ti jẹ. Kí n bá jẹ́ kò sọ̀rọ̀ mí ní wo ṣe fún o.
Ẹ jọ̀ọ́, ẹ má cut o.
Èmi ni mo fi mọ́tò mi ta.
Ẹ record débi tèmi náà ti fẹ́ ta.
Mo ti fẹ́ rẹ̀ sí kòlóbó láyé ẹ̀ ṣe ń já. Mo ti da 6 5, ẹ̀ka ẹlẹ́ o, 6 5.
Bàbá, ṣé ká ṣíà?
Kí ni mo ń ṣàfùn? Máa dáhùn, máa dáhùn tó yẹn, máa dáhùn tó yẹn. Kí ni?
Double six, double six.
Ẹ wá.
Fún mi 500, fún mi 500. Ẹ bàbá.
Kí ni tẹ́ wá ń ṣe yẹn?
Ẹ pẹ̀lẹ́, ẹ àgbàlagbà ní, mo dẹ̀ nírú yín lémi lè ní kẹ́ máa fẹsẹ̀ rìn lọ. Ẹ lè fẹ́ mú bike tàbí ẹ fẹ́ wọ taxi, ẹ get àwọn ẹgbẹ́ yín gan wọn nígbà tó yẹn lọ́wọ́ yín. So ẹ bá mi mú di mọ́tò yẹn wọlé, ẹ gbà.
Èmi tí mo gbé mọ́tò dèbí, màá wá gbowó, máa gọ ọ̀kadà. Kí ni máa rí fún ọ̀nà mi?
Èmi ti jẹ́. Ẹ wò, ẹ lọ wá báyà fún mọ́tò àbí kẹ́ ẹ gbé díẹ̀ wọlé fún mi, kí ló kàn mí? Ẹ gbé ẹ kí ni?
Kí ni ṣe ẹ?
Kí ni ọ̀rọ̀ pé ṣe?
Ẹ wá, ẹ wá. Ẹ dábàá kó ìburúkú yín bọ́ síbí.
Èwo ló ń jábọ́ lára yín, bàbá?
Lára ta ni?
Ó jábọ́ lára yín sísìn.
Jábọ́ lẹ́nu ẹ.
Ó jábọ́ lára yín.
Láìsí tó jábọ́ lẹ́. Ẹ wá o.
Ọ̀rá ń sísì.
Sísì.
Dédé ara rẹ̀ pátápátá sísì ni.
Sísì ni kẹ̀.
Òun rè.
Ń bọ̀dọ̀ sí lélẹ̀.
Ẹrú ẹ̀ Ohun tẹ́ fi ń ba yí àwọn èèyàn jẹ́ rè.
Èmi máa pa èmi kẹ̀. Èmi máa pa.
Kẹ́ máa pẹ́ jẹ. Kẹ́ máa bá àwọn èèyàn sí wòrìwò. Èmi lẹ máa sòfin ẹ̀. Èmi ẹ ti pàdé aláàárọ̀.
Àdìsá oní taxi Ẹ̀gbá.
The greatest of the greatest and the greatest of comedy shows in the Rock City. Say Gbogbo. Gbogbo. Come break the shackles of boredom and lighten up your life as Comedy Trip with Adisa Onitaxi hits the Rock City of Abeokuta. Live on stage, Gbenga Adeyinka the First, Dr. Smile, Remote, Babalariya, Yemi Elesho, Kofo Ibadan, Koye Comedian, Apa, and many more. Nice will play music alongside Alayo Melody Singer and Sule Alao Malaika. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Àdìsá Onitaxi, ẹ wá rẹ́rìn àríndòdò òkun pẹ̀lú àwọn adẹ́rìn pòṣónú ta kàálẹ̀ yé àtàwọn míì. Ẹ wo orí sítẹ̀jì rẹ̀ Àdìsá àti Mama wa àtàyèsí rẹ̀ ẹ máa bọ̀ kẹ́ wá wàrà. Special appearance Shina Akànnì and Shefiu Alao. Date May 3rd, 2024. Venue The Marquee OOPL Abeokuta. Red carpet 5 p.m. Kick off time 6 p.m. Tickets platinum for 10 1M, gold for 8 500K, silver for 8 250K, VIP 25K and regular 5K. I can bet my one week dinner with this is gonna be louder than ever. Comedy Trip with Adisa Onitaxi, supported by Adrian Holmes, Old English Supermarket, Oni Electronics, backing by Radisson and Oluwalogbon Electronics. Comedy Trip with Adisa Onitaxi.
Economy no go give me heart attack o.
Ẹ̀yin èèyàn mi, torí yín ni mo ṣe wá. Mo fi iṣẹ́ lẹ̀, mo ní kí n wá já yín sí ohun tó ń lọ ń gbòòrò ni. Ṣé ẹ ti gbọ́ nípa Sọgidọ̀rọ̀ farmland? Sọgidọ̀rọ̀ farmland, oko igi gbẹdú rẹpẹtẹ. Béèyàn bá ti ra alẹ̀ yẹn, wọ́n á bá gbé igi gbẹdú sí orí ẹ̀, á wá bẹ̀rẹ̀ sí ní cash out, cash out, cash out, cash out. Bá a ṣẹ̀yàn wọn sìn cash out rẹpẹtẹ. Ṣé ẹ rí gbogbo àwọn tí wọ́n ń ta pákó ń sọ́mẹ̀lì yẹn? Inú oko gbẹdú wọ́n ti là ń gbégi jáde. Tó bá gbégi tán inú oko gbẹdú, táwọn àgbégi bá ti gbé tán, á ṣe kó lọ sọ́mẹ̀lì, á là là. Tó bá là ní sọ́mẹ̀lì, òun náà fi ń kọ́lé, òun náà fi ń ṣèṣíà. Ẹ wá kàn imagine kéèyàn wá lóko igi gbẹdú yẹn kó lọ rẹpẹtẹ, kó lọ ṣáláàlú igi gbẹdú rẹpẹtẹ lórí ẹ̀. Òun ní Sọ́gídọ̀rọ̀ múdé. Bó o bá ti ra lẹ̀ wọn, wọ́n máa bẹ́ẹ̀ gbin gẹ̀dú sórí ẹ̀hún. Tí gẹ̀dú wá ní ni pé wọ́n ò roko mọ́ gẹ̀dú, kò sì pé èèyàn ńlá fún ajílẹ̀ sí gẹ̀dú, èèpo lè pa gẹ̀dú. Ẹ̀yin tó jẹ́ pé lẹ̀ oko lẹ́yìn kan dẹ̀ fẹ́ rà, wọ́n ń talẹ̀ oko náà o, yàtọ̀ sí ìtò ní gẹ̀dú lórí oní 600,000. Ilẹ̀ oko 400 ni wọ́n pè éka, wọ́n wá pè plot ní 70,000. Oko igi gẹ̀dú yẹn 600 ní éka pẹ̀lú igi gẹ̀dú orí ẹ̀yìn lẹ́ní 120 ni wọ́n pè per plot. Kéèyàn kan ra tọ́jú owó kí igi gẹ̀dú má dàgbà, tó bá dẹ̀ di pé tó gé, wọ́n tún lè bá yín gé kọ́ bá yín tà kẹ́ẹ̀kan cash out kó máa wọlé sàkáǹtì yín ni. Ọgbọ́n Inú Enterprises, àdírẹ́sì wọn lẹ́wọ̀n yẹn, tẹlifóònù nọ́mbà wọn náà lẹ́wọ̀n yẹn. Ẹ wo bí bẹ́ẹ̀ bá sanwó, bí nǹkan kan bá ṣẹlẹ̀, bẹ́ẹ̀ bá rí gbà, ẹ wá mú mi, ẹ wá gbàtà sí mi, ẹ wá gbàtà sí mi, kò lè tó yẹn. Olóòótọ́ ni wọn. Ibẹ̀ lèmi náà dọ́gbọ́dọ́gbọ́ sí o. Ẹ bá yẹ kí ó nà mí gbọ́ o.
Ẹ̀yin àgbẹ̀, ire ti dé o. Ọdún tuntun. Ẹ̀yin àgbẹ̀, ire ti dé. Àgbẹ̀ lóko bá dúdé. Bọ́ọ̀lù yóò farmland lóníkẹ́ wá ralẹ̀ o.
Ọ̀pọ̀lọpọ̀ ló ti sọra wọn di talẹ̀talẹ̀ òjijì tí ariwo wọn ò jẹ́ káràlú gbádùn lórí agbágbé tó ṣokùnfà táwọn àgbẹ̀ òfin rílẹ̀ ìdáko sí mọ́. Oríire ìrọ̀rùn ọdún tuntun tí ò lódiwọ̀n ti wá dé fáwọn àgbẹ̀ nílẹ̀ yìí. Bọ́ọ̀lù yóò farmland ní ẹ máa bọ̀. Bọ́ọ̀lù yóò farmland, orúkọ ló ń roni fẹ́yìíkéyìí sáré ilẹ̀ oko tẹ́ ẹ bá fẹ́ rà fún ohun ọ̀gbìn tàbí ohun ọ̀sìn yín. Owó tí ò jára lọ ní gbogbo ilẹ̀ tí Bọ́ọ̀lù yóò farmland ń tà. Ẹ̀yin àgbẹ̀ olóhun ọ̀sìn, àròkọ bọ́dúndé, aláròjẹ, aláròtà, Bọ́ọ̀lù yóò farmland, ₦400,000 péré lódìndín éka kan tí plọ̀tì kan jẹ́ ₦70,000. Gbangba ojútáyé làwọn ilẹ̀ wọn wà ní ẹ̀yìn ọjà Olódó, ìkọjá rélùwé nílùú Abẹ́òkúta. Ilẹ̀ wọn tún wà lẹ́yìn dé Waterman College, Kọ́bápẹ́, Abẹ́òkúta. Ẹsẹ̀kẹsẹ̀ lẹ́ẹ̀ máa gba ìwé ilẹ̀ yín bẹ́ẹ̀ bá ṣe ń rà ní Bọ́ọ̀lù yóò farmland láìsí bójúbójú ń bẹ̀. Orúkọ rere làwọn fi ń talẹ̀ tiwọn. Ẹ̀yin tòkè òkun tẹ́ ẹ nífẹ̀ẹ́ sí láti dókòwò lórí iṣẹ́ àgbẹ̀ ní ṣíṣe, Bọ́ọ̀lù yóò farmland ló ṣe fọkàn tán tó bá dọ̀rọ̀ ilẹ̀ fún iṣẹ́ àgbẹ̀. Wọ́n á tún bá yín mójútó tẹ́ ò fi kéré oko yín. Ọgbọ́n Inú Enterprises, ẹ̀ka tiléeṣẹ́ Bẹ̀bẹ̀ Musiliu Production gangan ló gbé eré ọdún tuntun Bọ́ọ̀lù yóò farmland wọ̀lú wá. Ọ́fíìsì wọn wà ní 14B Show Complex, Abiola Way, nítòsí Royal Crown Hotel, Abẹ́òkúta. Telephone 09028026160 tàbí 08100091833. Bọ́ọ̀lù yóò farmland, ọ̀wọ́n gógó oúnjẹ yóò dìtàn nílẹ̀ yìí.
Oníta ìsí Àdìsá. Hey. Àdìsá. Àdìsá oníta ìsí o.